Ọpẹ́ ni ká máa dá ẹ̀yin ọmọ àwa tá à ń jọ máa lọ ni, ẹ̀yin ọmọ Ìlọrin àtẹ̀yin ará Ìlọrin, kọ́dà ẹni tí èso ọmọ Ìlọrin tí ń gbé Ìlọrin, ìwọ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlú tó wà yìí wọ́n sọ pé òòṣà ń bẹ ń bẹ, àyè bẹ́ẹ̀ kọ́? Inú àwọn tán ẹni olóòṣà ń bẹ ń bẹ yìí, sàlàfíà ni, zalafi ni tó lóòṣà ń bẹ ń bẹ, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ok, ìgbà tí gbogbo wa ń kálukú ń ṣépè táwọn ń ṣe kíní kan gbà, àwa kan ń ṣépè lọ́n tiwa ni, àwọn òrí sọ fún wọn pé kò sóta mẹ́, àwa bẹ̀rẹ̀ pé akànbẹ́ ebu à ń ṣépè, òun kálukú ń tara, ó sì da ká tara lóòótọ́. Àmọ́ ńgbà tọ́lọ́run fẹ́ ṣàánú wa, mufaddal, Ọlọ́run wa ní kọjá sí pé àwọn ọmọ Ìlọrin táwọn náà jẹ́ ahalùsúnà yìí náà, ó ti tán jẹ́ sàlàfíyà yìí náà, tọ́já sí wípé gbogbo ń tà ń ṣe gan wọn ò fara mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bídíà ni wọ́n ń pè wá, òun bídíà, wọ́n ń súnfì, òun bídíà, wọ́n ń kúnlẹ̀, òun bídíà, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń bídíà, tá a jọ ń takora wa, tá a sì mọ́lẹ̀jì ara wa ńlọrin, tí wọ́n sì ní mímọ̀ lójú àmì. Àwọn náà jáde, àwárí nínú wọn tó jáde Lérí ọ̀rọ̀ yìí, etí ẹsẹ̀ méjì, ẹsẹ̀ mẹ́ta, táwọn ń dá padà wípé ah, lóòótọ́ kì í jẹ́ pé àwa náà fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn àti manhaj kan náà.
lérí ọ̀rọ̀ yìí.
Àwọn wà ní tí wọ́n ń súfì, àwa wà ní tí wọ́n ń Sálàfí, àjọ sí lójú kan náà. Àmọ́ tá a bẹ̀rù Ọlọ́run, tá a ní dáadáa parọ́, ìlú tán bí àwa sínú níjọ́ táwọn sì ti dáyé, àwọn ò rí eégún ńlọrin rí, àwọn òró òòṣà ńlọrin rí, àwọn ò rí orò ńlọrin rí, torí pé orò gbogbo ìlú ní máa bọ, eégún gbogbo ìlú ní máa gbé, òòṣà gbogbo ìlú ní máa gbé, àbí kí ìdílé kọ̀ọ̀kan máa gbé. Gbogbo òdílé tí ń bẹ ńlọrin, àwọn òró òòṣà ń bẹ, àwọn òrí eégún ń bẹ, àwọn òrí ngunu ń bẹ, àwọn òrí nǹkan kan ń bẹ, kò sóró ń bẹ. Ó ti àmọ́ tí àwọn kù táwọn ń sọ ni pé wọ́n ń kúnlẹ̀, wọ́n ń ṣe gbá, gbogbo èyí wọn bídà nìyún. Tàbá fẹ́ sọ̀rọ̀ lọ́ndà ti bídà, kọ̀ wá sí ìlú tó ń jẹ́ ìlú Ìsìláàmù láyé àtà Sọ̀rọ̀díyà tó jẹ́ kíbílà wa nípa tẹ̀sìn yìí, bídà ń bẹ ní Saudi Títí dòní, kò sì lè parẹ́ tàbí àmọ́ fìdí.
Dòní. Tọ́.
Gbogbo ilẹ̀ Lárúbáwá ní bídà ń bẹ ń bẹ.
Kò síbi tí bídíà
Gbogbo ibi tí Ìsìláàmù wà ní bídà ń bẹ ń bẹ. Tọ́ba yẹ kó bá ń lẹ̀ wọn pé àwọn afá lọ́rin, àwọn bídíà ni wọn ni abẹ́ẹ̀ ni Saudi náà ń bídíà làwọn náà.
Tọ́.
Wọ́n ń ṣe súnà lóòótọ́, àmọ́ bídíà ń bẹ lábẹ́ súnà wọn.
Bó ti jẹ́nu.
So èyí wọn la gbọ́dọ̀ ṣe àlàyé rẹ̀. Tó irú àwọn àlàyé báyìí la nídìí lọ́dọ̀ àwọn tọ́jú àwọn àlùfáà wa tí wọ́n tún máa jù wá lọ, tí wọ́n sì gbọ́ yé jù wá lọ, tí wọ́n sì máa wí jù wá lọ, láti máa fi ràn wá lọ́wọ́. Ẹjọ́ tí sálàfì kan bá challenge Ìlọrin, tó bá jẹ́ ọ̀rọ̀ mímọ́ àbọ̀rọ̀ ẹ̀sìn tó challenge wa nílọrin, ká máa fi mímọ̀ yẹn jáde láti ṣàlàyé ibi tí ọba kù sí tí òye wọn. Èyí wọn dáa ju kọjá sí pé èpè láàmà sẹ́ lọ. O tó ra sáǹdì bẹ́yẹn.
Hayyakumullah.
So ìwájáde tí àwọn tó jẹ́ alùsùnà láwọn sàlàfíà táwọn náà jáde láti defend wípé kò sí ogun lọ, láti defend pé ìlú àwọn ni, àmọ́ kò sí gbogbo ohun tí wọ́n wí kò sí ń bẹ. Èyí wọn náà jẹ́ oríire fún wa, ó jẹ́ nǹkan àwúrí fún wa, ó sì jẹ́ ọpẹ́ fún wa, fún àfa Alimi àti fún bàbá wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí àti fún àwọn mọ́mọ́ wa àgbà wípé wọ́n rí iṣẹ́ yẹn ṣe, iṣẹ́ ìtànà wọ́n rí ṣe, gbogbo ohun tí ń jẹ́ ìrìn ẹbọ kò sí ńlẹ̀.
Insha Allah.
Òun lọ́fà tá a bá rí eégún ọ̀gbọ́dọ̀ jáde yà yìí, wọn ọ̀gbọ́dọ̀ gbúrú ẹlẹ́bọ. Kọ́dà bí yẹn bá wà lù kan tó gbé sínú yàrá rẹ̀ tí ń ṣe bí Ìlọrin bá rí, wàláhì wọn lọ wọ ajáde nínú rẹ̀.
Ìlékúlé wọn lé wọn.
So ìyá yìí nìkan náà ni ọ̀wá sírú ẹ̀. Gbogbo láti ìlú àlùfáà wa tó sọ̀rọ̀ yìí, láti ìlú wọn éèdè gbogbo ibi tó kù Nílẹ̀ Yorùbá, kò sí ìlú kan tí ò sí àwọn àràwá síbò alukófòr níbẹ̀.
nílẹ̀ Yorùbá.
O ti wa wọn àti ẹ̀ lé wọn àti ẹ̀ kò tiẹ̀. So Ọlọ́run nìkan ló sì lè ṣiṣẹ́ láti parẹ́. Àmọ́ lọ́rin yà yín, torí wípé kí ló fà tí lọ ni pé Ìsìláàmù ló bíúdì yà yín. So Ìsìláàmù jẹ́ àjòjì níbẹ̀ ń ni, Ìsìláàmù lọ bá wọn ń bẹ̀ ń ni. So kúfùrù yẹn Tó ti di gẹ́gẹ́ rí, Ìsìláàmù wa tí yà yín ja ogun lọ bẹ́ẹ̀ ni láti ṣàánú.
Ó ti dìde rèé.
Ọlọ́run sì ti ṣe, gbogbo wọn náà ti ní àwọn àgbààgbà ńláńlá fà táwọn náà haraba àwọn kúfùrù yìí níbẹ̀. So kọ́lọ̀ nǹkan bá wa paná gbogbo èyí tó kù náà.
Àmín.
Ìyá yìí náà tọ́lọ́run ò ní ó sí ń bẹ̀ tí wọ́n fẹ́ lẹ̀ mọ́ wa la, tọ́lọ́run sì tún wá ṣe tẹ́búríyà wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí la tún fẹ́ máa jà sí àwa àfa àwa ará lọ ni kò tún nídìí ìjà mọ́, kọ́dà nídìí ebu ànídìí nǹkan kan mọ́. Àní pé ẹni tó sọ̀rọ̀ yìí sàlàfíà ni, sàlàfí ni. Àwọn tí wọ́n sì dá a padà wípé a ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí o kò sí bẹ́ẹ̀ ńlọrin o, sàlàfí làwọn náà. Tó bá yẹ pé àwọn Sufi la bá ní kọ̀sẹ́ bọ̀, wọ́n là ń dìfẹ́ǹdì rẹ̀ ni. Àwọn ara wọn náà wọ́n ní kọ̀sẹ́ bọ̀. Èyí wọn náà tó ká máa dúpẹ́ yín lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ níparí, lórí magaribi ti dé, Ọlọ́run kò fi dé jìn wá. Níparí, anytime tí challenges bá ti dé wá bá wa nílẹ̀ yìí, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ àfa oníkálukú ó padà ká máa lè gbọ́n tíra, ká máa ka tíra, ká máa ní ìsìtàìdáàdù kalẹ̀ fún àwọn tàdíyàt èyí tí ó máa wá. Ayé ti kú ò láyé bá a ti ń lò lónìí o, àṣírí mímọ̀ ti tú o, àwọn èèyàn ti wá ìmọ̀ tààrà o, wọ́n ti wá ìmọ̀ kọjá àlà. Àwa tá à ń bẹ níta, ẹ ká máa gbìyànjú ẹnu tó yẹ fi kí wìí ni wọ́n bá mọ̀ ní bá ti sì lọ́lọ́run bá ní wọ́n mọ̀ ní kí gbogbo wọn máa fi ká máa fi dìfẹ́ǹdì ìlú wa, ká sì fi dìfẹ́ǹdì ẹ̀sìn wa, ká sì dìfẹ́ǹdì àwọn bàbá wa tí wọ́n ti lọ. Kọ́lọ́n kó fẹ́rẹ́ ju gbogbo wa.
Àmín.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.